Òtítọ́jù Òṣádámi tí gbogbo ẹbí ń dárò rẹ̀ ni mo torí fẹ́ kọrin. Ọkọ Rachel Àjàrí tó dolóògbé lọ́jọ́sí, bàbá ẹlẹ́rìí, bàbá rere tí gbogbo ẹbí fẹ́ràn rẹ̀ gidigidi ló mú kójú oró wá. Nǹkan ṣe Michael Òtítọ́jù Òṣádámi ti gbọ̀n wárè. Ọ̀sán já, ọ̀run dọ̀pá, etí ò sí mọ́, orí dàkólà igi, kòkòrò ni ò jẹ́ agbádùn obì tó gbó káká. Bàbá wa fikú já wa sílẹ̀ láìròtì. Ikú pa Michael, bàbá ò gbọ́ ń táyé ń wí mọ́. Ká tó rẹ́rìn ó dínú igbó, ká tó rẹ́fọ̀n ó dòde ọ̀dàn. Ẹyẹ ti lọ, ìtẹ́dòfo, ẹmọ́ ti kú, ojú òpó dí, àfẹ̀bòjò kú, ẹnu isà ń ṣọ̀fọ̀. Igi dá ẹwẹ́ so, akèrègbè tó fọ́ ò ṣeé gbèròdò mọ́, eyín ká, ilé ẹ̀rín wó, ọ̀pá láńbá, ojú òyìnbó fọ́, onígbàǹso oríṣo, ojú oró ni òjẹ́sẹ̀ ẹyẹ ó tó mi, ìtàkùn ọ̀kẹ́rẹ́ òjò mi ọba ó tòrò. Wọ́n ní lọ́jọ́ tí bàbá bá kú ní dígí ọmọ wọ mi. Mo ní bó jẹ́ dígí lásán ló wọ mi, ṣe bí ìbá san. Nǹkan lọ̀rọ̀ ẹ̀mí. Iṣó tí ó bá tẹ́ni kò kúkú ṣe é pàdí mọ́, bá a fún tan pọ̀ yọ gbàsàlẹ̀ yọ lábẹ́ aṣọ. Ọgbọ́n kí la lè dá tí bàbá Ẹ̀bùn Olúwa ó fi wà láyé láíláí? Agbára kí la lè sà tí bàbá Ọlájídé ò ní sùn? Bàbá Abel ti lọ, bàbá Elizabeth ti sùn. Ibà Ọmọ́táyọ̀, bàbá Olúwafúnkẹ́, ọmọ ibi ọ̀bí mi yìí tí gbogbo ẹbí fẹ́ràn dọ́kàn ò sí láyé mọ́. Oró ńlá ni kú dá gbogbo ọmọ Michael Òtítọ́jù, oró ńlá ni kú dá wọn. Ẹ rí i tí kálukú dúró tẹ̀dùntẹ̀dùn lọ́jọ́ tí bàbá kídú níyàn kó dìgbà. Lọ́jọ́ tí bàbá dágbére fáyé, ó rí bí ẹni páyé àtọ̀run fẹ́ papọ̀. Àwọn ọmọ ò mọ ohun tí wọ́n fẹ́ ṣe, bí wọ́n ṣe ń dárò tí wọ́n ń ṣọ̀fọ̀. Èèyàn tó kú ń bẹ nílẹ̀ tí ò mira. Bá a rántí ọjọ́ tó kú á dùn ni. Gbogbo ìgbà tá a bá rántí ọjọ́ tó sùn yóò dùn yàn dùn yàn. Ń ló fi dá mi lójú pẹ́ni tó ti kú ò lè ràn wá lọ́wọ́ mọ́. Òun ò ṣe wá rẹ gbogbo ọmọ lẹ́kún ní ọjọ́ tí wọ́n ń hu. Kò ṣe ṣe pẹ̀lẹ́ sí gbogbo ọmọlẹ́bí ẹ̀ tó ń ṣọ̀fọ̀ lọ́jọ́ tó kú. Tó bá ṣe wípé òkú mẹ́yìn ni ó tó kó wá fi yé gbogbo wa bí kíkú ṣe rí lára ẹni. Ṣùgbọ́n bàbá ò lè sọ̀rọ̀ mọ́ torí òdodo lọ̀rọ̀ ìwé oníwàásù. Ó yá, ẹ jẹ́ a jọ ṣí Bíbélì wa wàyí. Ẹ ka ìwé oníwàásù orí 9 ẹsẹ̀ 5 àti 6 pẹ̀lú ẹsẹ̀ 10. Ẹ máa lóye ọ̀rọ̀ ìwé mímọ́ tó sọ pé òkú ò mọ nǹkan kan rárá rárá, ó ti di eruku lọ́jọ́ tó fi wá sáyé lọ. A ò sì lè ràn wọ́n lọ́wọ́ mọ́ la ṣe ń gbé wọn sí sàréè. Ikú mà dóró. Arákùnrin wa Michael Òṣádámi, ọkùnrin onífọkànsìn tí kú mú lọ. Ìtàn rere ló ní kó tó kú, gbogbo ayé ló ń sọ. Àtìgbà èwe rẹ̀ ló ti súnmọ́ Jèhófà pẹ́kípẹ́kí lójú àtakò nínú níbí ni. Ìtàn rere nípa ìfẹ́ fún Ọlọ́run tòótọ́ ló ti kọ sílẹ̀ sẹ́yìn. Nítorí wípé ó fẹ́ sin Ọlọ́run òtítọ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jèhófà tó dá gbogbo wa. Bàbá rẹ̀ ò sì fọwọ́ sí ń tó fẹ́ ṣe. Òjijì ló bá di pé wọn ò bá a sanwó ilé ìwé mọ́, bó ṣe fi ilé ìwé sílẹ̀ nu. Ló bá di kó máa gbọ́ bùkátà fúnra rẹ̀, kò sì wá torí ẹ̀ kó rẹ̀wẹ̀sì. Bá a rí pé àlì tó ṣe iyebíye, a lè tọ̀pọ̀lọpọ̀ ohun ńláńlá bọ́ dání lójú pó ta gbogbo wọn yọ. Ńlọrọ̀ ọkọ Rachel Àjàrí, ẹni wọ́n ń kọminú ẹ̀ tí ọ̀kọminú wọn, ọ̀fẹ́rẹ́ ń jẹ́gẹ́ bí iná bàbá Ẹ̀bùn Olúwa ọ̀dá jìnnìjìnnì bó jìnnìjìnnì. Yíyọ ẹkùn tó jókọ́ asáré inú ẹ̀kan ò sásán, bàbá Olúfúnkẹ́ ní òun fi ṣe. Àfàtìlẹ́yìn ọba òkè ló mú gbẹ́rù náà lórí. Ẹni ọba mímọ́ bá ń bẹ lẹ́yìn rẹ̀, dandan ni kó gbélé ayé ṣeun rere. Ìbẹ̀rù ọmọ èèyàn ló máa ń mú ìkẹkùn wá fún kó wá. Òun làpẹẹrẹ àtàtà níbi ká gbójú ká gbókàn ká má bẹ̀rù èèyàn. A tó fiṣẹ́ ogun rán bàbá Abel. Kì í ṣe dọ̀bọ̀ sí yẹ́sà táfẹ́fẹ́ ń gbá kiri bí èpo ẹ̀pà. Adúró ṣinṣin lójú inú níbí ni ẹni tẹ̀mí, olólùfẹ́ ìwé mímọ́, oníwàásù òdodo, alákínkanjú ọkọ tó gbọ́n nínú tó gbọ́n níbi gbogbo.
Èso tẹ̀mí la fi màwọn èèyàn tó jẹ́ ní ire. Ẹni tẹ̀mí ni bàbá Ọmọ́táyọ̀ tó ń hùwà àgbà. Kí wọ́n lè ṣèkẹ́kọ̀ọ́ ojoojúmọ́, á ti jí bí aago 5 ìdájí. Olùṣekòkárí ni nínú ìgbìmọ̀ alàgbà kógbó tó dé. Ó nífẹ̀ẹ́ Jèhófà gan-an ni. Àwọn ọmọ tó bí ó tún fi kọ́ wọn wípé kí wọ́n nífẹ̀ẹ́ Jèhófà pẹ̀lú Jésù Kristi ọmọ rẹ̀ àtètò tí wọ́n ti ṣe sílẹ̀ fún gbàlà. Bí mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ọmọ tẹ́ ẹ dórí gbogbo ọmọ ọmọ ló ń sin Jèhófà lọ́wọ́lọ́wọ́. Ìyẹn gan-an sì lẹ̀rí ogún tẹ̀mí tó fi sílẹ̀ fún gbogbo wọn. Wọn ò lè gbàgbé gbogbo iṣẹ́ rere tó ti ṣe sílẹ̀ láyéláyé. Ó ní sùúrù ẹ̀dá, onífaradà, ọkùnrin ogun, atúwọn ká ní gbogbo ibi wọ́n bá gbé ń dáná irọ́ bí èjì wọ́wọ́. Michael Òtítọ́jù Òṣádámi, bàbá Abel. Abájọ tí gbogbo àwọn ará ṣe nífẹ̀ẹ́ wọn, ta ni ò ní fẹ́ràn bàbá? Agbaninímọ̀ràn tó kóni mọ́ra, bàbá àtọ̀rẹ́ àtàtà onínúure. Kò sí wo ti pò ó kálukú, gbogbo ọmọ ó jọ fẹ́ gbogbo wọn dénúdénú ni. Inú rere òun ìwà ọ̀làwọ́ tí fi hàn sí gbogbo èèyàn ló mú wọn ṣèdárò. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ìdárò akọni pàtàkì tó lọ nílẹ̀ yìí. Gbogbo mọ̀lẹ́bí, ẹ kú ìdárò akọni lójú ogun. Ọ̀rẹ́ gbogbo ẹni tó bá ti ń ṣọ̀rẹ́ Jèhófà. Bí ikú bá máa ń wo tiṣẹ́ ire, bàbá Olúwafúnkẹ́ á ṣe lọ. Bí ikú bá ń wo tẹ̀sìn, ṣé bàbá ẹlẹ́rìí lè papòdà? Bí ikú bá máa ń wo tiwà nítòdodo, kí ló pa bàbá Ọlájídé lójúdé? Ẹ wá sọ fún wa. Bàbá àtàtà tó ṣe pẹ́ nìkankan ò fẹ́ kó kú láíláí, kí ló pa bàbá oníwà tútù? Ọmọ Joshua tó gbáyé ṣe rere, àtàtà ọkùnrin tó gbéṣẹ́ ribiribi ṣe, àìmọye sí ní gúdúgúdú àti yàyà èyí tí wọ́n tún ṣe tá ò lè kà wọ́n tán. Bàbá ti jẹ púpọ̀ lóbì kéyín ó tó pọ́n. Ta ló lè gbàgbé ajá tó mú sánsán tó fẹyín pẹfọ̀n láàrin oko? Tìmùtìmù ọ̀nà ní alábàárà ọmọ Joshua. Ikú ẹ̀rù jẹ̀jẹ̀ tó ń pa tèwe tàgbà. Ikú ń pa ẹni kékeré, ó ń pa ẹni gíga. Òun lọ̀tá ọmọ aráyé tí àwa èèyàn kì í bọ́ ọmọ lọ́wọ́. Bíkú bá ti dé, àwa èèyàn ò jẹranko lọ. Ikú oorun ọlọ́jọ́ gbọọrọ tó ju oorun lásán lọ ni. Hades ní ipò òkú tó ń ba ọmọ Ádámù lẹ́rù. Àbí gbogbo ọlọ́gbọ́n dorí ẹja mú wípé kí ló fa ikú, àwọn gan ò lè sọ. Ọba mímọ́ ti dá wa dá a lóhun tí àwọn ọ̀jọ̀gbọ́n ń wí. Wọ́n ní bí ọba mímọ́ ṣe dá wa ò lábùkù kankan. Wọ́n ní bí ikú ṣe wáyé yanilẹ́nu gan-an ni. Ẹ̀rí ikú ti sọ̀jọ̀gbọ́n dòpè. Ikú wọlé ahoro bá ń ṣàlòwe àgbààgbà tó tó ṣe bí òwe. Àtẹ̀fọn àtèèyàn déédéé lọ́jọ́ ikú. Bí ọmọdé bá rántí ikú yóò sì máa gbọ̀n jìnnìjìnnì. Àgbà ló rántí ikú yóò máa wò bọ̀ bí àgùntàn ni. Bí ọba aládé bá gbọ́jọ́ ikú, ọba á sá kíjokíjo. Bíjòyè ìlú níkú kan ara ò ní gbé jẹ́ ikú lọ̀tá ìgbẹ̀yìn. Ọba mímọ́ ló mọ ohun tó ń fa ikú, ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀. Ọba mímọ́ ti wá sọ ohun tí ń fa ikú fún wa nínú àwọn ìwé mímọ́, kí gbogbo ọlọ́gbọ́n ó farabalẹ̀ gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ òye. Àwọn ẹni tó kú lọ́jọ́ pípẹ́pípẹ́, ibo ni wọ́n lọ? Àwọn èèyàn tó kú nínú ọdún yìí ń kọ́, ibo làwọn wà? Lọ́jọ́ pípẹ́pípẹ́, ẹnìkan tó wá sáyé látinú ọ̀run, ẹni tó tinú ọ̀run ṣẹ̀ wá fi yé wa wípé gbogbo ẹni tó ti kú ò rọrùn. Ìhìnrere Jòhánù orí 3 ẹsẹ̀ 13 ló gbé sọ bẹ́ẹ̀ ní tààràtà. Bó ṣe rí lọ́jọ́sí fún gbogbo ẹni tó ti kú ló ṣe rí lóde òní o. Wọn ò rọrùn, bẹ́ẹ̀ ni wọn ò sì sí láyé mọ́. Ibo wá níbi tí àwọn òkú ń gbé? Ṣé Ilé Ifẹ̀ ni? Àbí Iléṣà? Àbí Èkó? Òkodoro òtítọ́ pọ́nbélé ni wípé Hédíìsì ni ìwé mímọ́ wí. Ìyẹn ipò àìsí mọ́. Ẹni tó kú ti ṣaláìsí, wọn ò sí níbì kankan. Wọn ò rọrùn, bẹ́ẹ̀ ni wọn ò sì sí láyé mọ́. Ó yé gbogbo onílàákàyè èèyàn. Ìlérí ọba mímọ́ ló fi wá lọ́kàn balẹ̀, oró ikú le. Ìfọ̀kànbalẹ̀ gidi nìrètí ọjọ́ iwájú fún àwa olùkàwé mímọ́. Oore ńlá ní tàjíǹde. Òun la ò ṣe kanra mọ́ ẹnikẹ́ni lọ́jọ́ tí mímí bàbá pin. Òun la ṣe fọkànbalẹ̀ wípé Michael Òtítọ́jù Òṣàdámi ó padà wá sáyé láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ á jọ ṣí ìwé mímọ́ wa ká lè lóye ọ̀rọ̀ yìí.
Ìhìnrere Jòhánù orí 5 ẹsẹ̀ 28 àti 29 la sì fẹ́ ṣe kíkà rẹ̀. Ọ̀rọ̀ àwọn ẹni tó ti kú ló ń sọ. Ó sọ pé wọ́n á jí dìde títí kan Michael Òtítọ́jù Òṣádámi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kú ni yóò wà láàyè. Àfòmọ́nikú jẹ́ Ọlọ́run ọ̀dákú mọ́ wa. Ọba mímọ́ ń fẹ́ ká mọ́ gbáyé lọ ni. Ọba mi Èdùmàrè ò fẹ́ ká mọ́ kú ikú àìtọ́jọ́. Àwọn èèyàn àkọ́kọ́ ni wọ́n kó àwa èèyàn sínú ìṣòro. Ṣe ni ọba mímọ́ ń fẹ́ ká pẹ́ kánrin kése láyé nínú ara tó jí pépé tó dá a dọ́ba. Ṣùgbọ́n ohun tí ọba mímọ́ fẹ́ yẹn ò sí láyé lọ́wọ́lọ́wọ́, ó dá wa lójú wípé ó sì ń bọ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ ikú ọ̀wọ́wọ́ lèèyàn ń kú. Ẹnikẹ́ni ní ń kú, ikú ń pa ọmọ tuntun, ikú ń pa oyún inú, ikú ń pàgbàlagbà. Bàbá lò 93 years, àmọ́ ọ̀fọ̀ ni. Òótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àtọmọ ọmọ ló gbẹ̀yìn bàbá àgbà. Ṣùgbọ́n ẹni tó lo 200 ọdún láyé gan mo ní ọ̀fọ̀ ni. Ẹnìkankan ò pẹ́ láyé débi kó lo ọjọ́ kan Èdùmàrè. 1000 ọdún lọ́dọ̀ àwa èèyàn ṣe bíbí ọjọ́ kan ṣoṣo ní lójú Olúwa ọba. Ọ̀fọ̀ là ń ṣe láyé, àwa èèyàn ò tọ́jọ́, ta ló lo 1000 lókè erùpẹ̀. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdá, mo kí gbogbo ọmọ lóòkú o. Ẹ̀yin ẹbí Òṣádámi, ẹ kú àtẹ̀mọ́ra. Kò rọrùn kankan ká sọ ó bọ́ lára ẹni. Michael Òtítọ́jù Òṣádámi tí mo forin dárò rẹ̀, ẹni jẹ́jẹ́ ọlọ́gbọ́n nínú ọlọ́pọlọ ni. Ó kóni mọ́ra, kì í ṣèèyàn tí kanra. Tí bàbá Fúnkẹ́ ní kárẹ́rìn ọ̀yàyà. Òun lọmọ tí jíńjí, ọmọ tí lè ìṣọ̀ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ní yóò ní ilẹ̀ ayé ẹjẹ́ akéfáyé kó tó bọ́ sórí ẹni bí àparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ní lókèèrè kásàríyá. Ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn jóyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Bàbá Ẹ̀bùn ó ti lọ gbá àwọn orí. Ọmọ wọn láyé tòró máa jọ, ó ti lọ gbá àwọn orí. Bàbá rere tó tọ́jú ọmọ, ọmọ ọ̀rọ̀ yalu ní ọmọ ọ̀rọ̀ yalu yàn. Àṣebójúṣe dáre, bàbá Ọlájídé ti lọ. Ọmọ owó yẹlé òṣìyẹta òṣì òye ọmọ ènìyàn. Ọmọ amúgbákowó, ọmọ afọmọlọ́kọ ló díndín. Ẹni ìṣẹ́ bá wù kọ́ wá wí. Ìṣẹ́ òwú mi ṣe bọ́rọ̀ lówó mi. Ọmọ ọ̀rọ̀ yalu ní ọmọ ọ̀rọ̀ yalu yàn. Bí kú bá ṣe é mú jẹ ni, ó kúkú wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Bí bàbá Ébẹ́lì ò tiẹ̀ sí láyé mọ́, ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó ti ní nílẹ̀ gbogbo ọmọ ò lè gbàgbé láíláí. Olówó orí Àjàrí, ọmọ omi pọ̀jọ́kà lọ ló bá dí kókó. Kí wọ́n má mà jómi ó pọ̀jọ́kà tèmi lọ nílé bàbá tó bí wọn lọ́mọ. Adìyẹ òtòṣì ní í jẹ láàrin ìgbẹ́, tó lówó ilé bàbá wọn ní í jẹ ní gbangba oko. Ọmọ sẹ́tọ́rọ́ sẹ́tọ́rọ́ sẹ́tọ́rọ́, ọmọ sẹ́tọ́rọ́ kó o tó jẹun. Bàbá Elizabeth ti sùn nínú ikú, bàbá àtàtà tí gbogbo ọmọ ń ṣèdárò. Ẹ ronú jinlẹ̀ síkú bàbá Ọmọ́táyọ̀ yìí o. Àwọn ọmọ tó ti pọ̀npọ̀npọ̀n tí wọ́n ń fẹsẹ̀ wọ́lẹ̀ kò pọ̀n wọ́n mọ́. Ó ti tú gbàjá lẹ́yìn wọn. Ọmọ ọba tẹ̀bí tàre, ọmọ òtòṣì ṣubú lọ́jà wọ́n fẹ̀rín sí i. Bólówó ilé bàbá wọn bá ṣubú, ariwo á ta. Ọmọ akékaka kọ́lọ́rọ̀ ó gbọ́ oko ìjà tẹnu ìbọn jò wàrà wòrò. Àṣebí ṣe rí rèé, ẹyẹ òwí fẹ́ yẹ pókò kan fẹ́ pẹyẹ. Àfikà ìṣẹ́gun tí bàbá nà síkú lójú. Bàbá Olúwafúnkẹ́ kúò láàrin wa, ojú dápò. Ìfùsì rere ohun ìròyìn ìwúrí tó ti fi sílẹ̀ la kàn ń rántí lọ́jọ́ tó fayé sílẹ̀ nírọ̀rùn. Ìgbà táyà wọn ṣàìsí lọ́dún tó lọ, ọkọ Àjàrí kọ́kọ́ dákú lọ gbárí táǹtì ẹ̀ mọ̀ kó lè jí mọ́. Ìfẹ́ tí wọ́n jọ ní síra wọn kọjá ìfẹ́ ẹ̀tàn lásán. Ikú ló gbaṣọ lọ́rùn ẹran ẹ̀kìrì. Rachel Àjàrí ló ti kọ́kọ́ lọ sinmi, aya òtítọ́ ló kọ́kọ́ rebi tágbà ń rè.
Ní gbogbo ọmọ bá fi gbé ta torí wọ́n nífẹ̀ẹ́ màmá wọn dé góńgó, ó ṣe iyebíye sí wọn gan-an ni. Ẹ wá wẹkún lójú arúgbó, omijé lójú omidan, ìfùsì rere òun ìròyìn ìwúrí ńlá. Orí ewu jẹ́ adé ẹwà bá a rí i lọ́nà òdodo nìwé mímọ́ wí. Onísùúrù ẹ̀dá, alájò àlejò, màmá onínúure, àtẹ̀wé àtàgbà ló mọ Rachel sẹ́ni àlàáfíà. Èmi ò mọ bá a ṣe fẹ́ ròyìn màmá tó lè kájú bí wọ́n ṣe jẹ́ gangan o. Ẹ̀yin ọmọ Rachel Àjàrí Òṣádámi, ṣé ká rọra bẹ̀rẹ̀ ọ̀rọ̀ níbi tí lílàánú lójú onínúure níyì Ọlájídé, olùtùnú sí ni iye Olúwafúnkẹ́ tó lawọ́ tó ń gbéṣẹ́ ribiribi ṣe bó ṣe lé bó ṣoko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ṣe lóore ni wọ́n ń ṣèdárò àti dúpẹ́ fún gbogbo oore tó ti ṣe o. Ìlànà ẹ̀sìn tó fi sílẹ̀ ní ẹ tẹ̀lé, ká lè ríra nínú paradíṣe tó súnmọ́lé, ká gbára wa mọ́ra lọ́jọ́ àjínde. Ìgbà yẹn gan-an la tó lè dúpẹ́ gbogbo oore. Iná ti kú, ó ti fẹ́ẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ tó kú ti fọmọ ẹ̀rọ pò. Tó ó tún di láyé titun o. Bàbá àti màmá Òṣádámi, ọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ́nṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun. À ń retí ìmúṣẹ Dáníẹ́lì orí 12 ẹsẹ̀ 13. Ìgbà tó bá di mímúṣẹ, gbogbo wa pátá la fẹ́ wà níbẹ̀. Gbogbo ọmọ ọmọ ọmọ, tẹbí tará tòun tọ̀rẹ́ ló ń ṣe léde rẹ̀. Gbogbo ayé ló rántí akọni lójú ogun. A ò ríra mọ́ nínú ayé burúkú burújà yìí. Èdùmàrè kò jẹ́ kájọ dénú paradíṣe tó kù dẹ̀dẹ̀. A lè rẹ́ni bí yín léèrè wípé ta lẹni tó forin ewì dárò ẹni re tó lọ. Ẹ wí fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ládédayọ̀ Àmọ̀dá tó máa ń kọrin ewì ní tójó tẹ̀ẹ̀rùn. Ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí. Àṣepọ́jú ṣe é dáre, bàbá Ọlájídé ti lọ. Ọmọ owó yẹlé òṣìyẹta òṣì òye ọmọ ènìyàn, ọmọ amúgbàkówó, ọmọ afọmọlọ́kọ lódìndí. Ẹni ìṣẹ́ bá wù kọ́ wá wí. Ìṣẹ́ òwú mi ṣe bọ́rọ̀ lówó mi, ọmọ ọ̀rọ̀ yalu mi, ọmọ ọ̀rọ̀ yalu yàn. Olówó orí Àjàrí, ọmọ omi pọ̀jọ́kà lọ ló bá dí kókó. Kí wọ́n má má jómi ó pọ̀jọ́kà tèmi lọ nílé bàbá tó bí wọn lọ́mọ. Adìyẹ òtòṣì ní í jẹ láàrin ìgbẹ́ tó lówó ilé bàbá wọn ní jẹ ní gbangba. Tó ó tún di láyé tuntun o.
Pẹ̀lúmi, Grandpa once said.
Pẹ̀lúpẹ̀lú, mójútó àwọn àbúrò ẹ o, má ṣe ìjọ̀gbọ̀n fún àwọn òbí ẹ o.
Once said.
Mọ́táyọ̀mí, ṣàlàáfíà ló wà? Ayọ̀ náà á bá wa kalẹ̀ o. Ṣé ò ń gbúròó àwọn ẹ̀gbọ́n ẹ, àwọn ọmọ ẹ àtọkọ ẹ ńkọ́? Ṣàlàáfíà lẹ wà? Jehovah wà pẹ̀lú yín o. Máa lo ògùn ẹ o, má ṣíra sótútù o. Ẹ̀hẹ́n, kó tọ́jú ara ẹ dáadáa. Ṣé o ti gbọ́?
Tọ́lání, Grandpa once said.
Tọ́lání, ṣé ò fẹ́ wá kí mi ni? Ṣé ò ń tọ́jú àwọn àbúrò ẹ̀ dáadáa báyìí? Má fi Jehovah kalẹ̀.
My baba once say.
You are not only my in-law, you are my very good son. And Omagare, Marigare Gaga.
Mommy, Baba once said.
Ọmọ mi dáadáa, ṣé òun gbúròó Jídé? Òun gbúròó àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù? Ẹ má fi Jehovah sílẹ̀ o.
Damilola, Grandpa once said.
Damilola, báwo ni? Báwo ni school? Ṣé ó ń kàwé ẹ̀? Jehovah máa tọ́jú ẹ o. Jehovah will be with you.
Ẹ̀hẹ́n, Ẹsẹ̀, Grandpa once said.
Ọlọ́wọ́ ṣíbí mi.
Ṣẹ́gun, Baba once said.
Ṣẹ̀gẹ́ ṣẹ̀gẹ́, ọmọ dáadáa, ṣe ìtọ́jú bàbá ẹ̀ àti bàbá ẹ̀. Onome, Grandpa once said.
Moses, ṣe dáadáa ni, má fi Jehovah sílẹ̀ o.
Oh, my Baba once said.
Baba once said, Bàbá Fúnmi, ṣé ń gbúròó àwọn màmá?
Baba once said, Afunkin show. Buzeme, Baba once said.
Oh, báwo ni school? Ṣó ń tọ́jú àbúrò rẹ̀?
Irete, Grandpa once said.
Má ṣe ìjàngbọ̀n.
Baba once said, Favour, ṣé o sí?
How to express love in a loveless world. What made this world become lawless? It is because things that are happening in the world today show that they don't know what is called love. What they call love is different. Let's see what our Bible describes the love that this world.